At last, mo fẹ́ ní tọkàn mi yàn. Mo fẹ́ àyò ọkàn mi, ẹni bí ojú mi, ẹ̀gbọ́n mi, àbúrò mi, olólùfẹ́ mi. Do to the Lord I give glory to the Lord.
Ìwọ àti dáàrí ẹ̀ ṣá. Ẹ́ ó ga ọ. Ẹ kí lẹ́sìn rí? Ìwọ ló mọ̀jà yẹn lórúkọ mi ṣe bí títí ẹni. Àwọn boys yóò fẹ́ lọ nìyà.
Wọ́n fẹ́ lọ.
Kò yé mi.
Ṣọlá máa aṣọ ni mò ń ní.
Mo ní ẹ wo, a ti ṣe tán, ẹ máa lọ lé yín. Wọ́n ní irọ́ pé ọtí ò tán àwọn lọ. Ẹ máa lọ ilé.
Ó better kan máa lọ lé wọn o. Àjọ máa wà lálẹ́ yìí nìkan.
Ó ga ọ. Wo ẹ gbogbo ètò ìṣe yìí wàá pàṣẹ. Kò sí iṣẹ́ tí Ọlọ́run rán mi tó ṣe gbé kàmí láyà ń sìn. Ẹ mo gbọ́dọ̀ mọ mo ṣe máa ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni.
Ó ti wà lára ẹ̀ àbí?
Báwo ló ṣe ní sí lára mi? Ní alẹ́ ọjọ́ ìgbéyàwó tá a ṣe ṣe tán, a gbọ́dọ̀ make ẹ ní alẹ́ rẹ bẹ́ẹ̀ ni, kò gbọ́dọ̀ láriwo nù. Bẹ́ẹ̀ ni. Ṣe yẹ, so èmi máa lọ freshen up nsìn.
Okay. Ẹ lọ freshen up.
Ẹ mo ń bọ̀. Mo ń bọ̀.
Náà níjẹta tá à ń ṣe ceremony, ṣé ọ̀rọ̀ tí mo sọ fún ìṣẹ́ra yín lóṣooṣù ọwọ́? That's the only way to stand strong. Torí ẹ báyìí ó ti wà léwu tó bá ń bá mi fà á, the only thing tó máa ń gbóhùn ẹ̀, àwọn paint ilé ni. Nígbà tí paint ò dẹ̀ ní sọ fẹ́ nìkan kan.
Àbí.
Ọ̀fọ̀ tó yẹ kẹta nìyẹn. Náà ẹ̀fọ́ náà sáré o. Ọlọ́run nìkan tó bá fẹ́ lè jù lọ́wọ́ bó ṣe máa mú mi. Ẹ lè jẹ́ pé ẹ ní ṣìṣe.
Ní àmì. Àmì.
Ẹ ráyọ̀ mọ́.
Àmì.
Ẹ tó bá fẹ́ lè jù díẹ̀ lè wọ́n yọ, wọ́n lè yọ sí mi o.
Àbí.
Mo tiẹ̀ mọ̀ pé kò ní lè.
Àmì àmì.
Ìdájú wọn líle. Babájídé tí mo mọ̀, ó jọmọ jẹ́jẹ́, ó tutù níwà. Tolúlọpẹ́ mi náà, mo mọ̀ wípé kò ní hùwà tó máa bú mi nílé ọkọ.
Bẹ́ẹ̀ ni, ìwọ náà ló jọ.
Bẹ́ẹ̀ni, and I'm very proud of my girl.
Thank you, mommy.
Tolúwa, má gbàgbé o. Hmm? Má gbàgbé moral values and culture tí mo fi kọ́ ẹ. Ìwọ náà rí mi ò nínú ilé ọkọ mi o. Mo mọ̀ wípé ààyè ìwé ọ̀tọ̀. Àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá mi ò jẹ́ kó kúrò nínú ayé mi torí pé mo kàwé o. Lágbára Ọlọ́run, kò tiẹ̀ ní lè mọ́ wọn. Mo dẹ̀ mọ̀ wípé tó bá ṣe ń fi orókún ọ̀tún kúnlẹ̀ báyìí, wàá máa fi tòsì dìde, wàá dẹ̀ máa rí gbẹ́jọ́ ọkùnrin àbíró, obìnrin àbíyè ní agbára Ọlọ́run. Ìrìn àjò yín kò wá ní kan o, kò ní korò. Sórí ẹnikẹ́ni tó bá ní òun fẹ́ dá ìrìn àjò gbèsè ayé ìgbéyàwó yín láàmú, ọ̀run á bá mi rán níṣẹ́ jìnnà sí yín.
Àmín. Ẹ jẹ́ pé.
In fact, ó ń disappoint mi gan. Ẹjọ́ ẹ̀ tó fi sùn mí, ìwọ ló lẹ̀bi tó pọ̀ ń bẹ̀ o. Mi ì láìkẹ́ kò sọ́kùnrin ta o. Mo mọ̀ pé mi lè sọ pé kò jẹ́ tèmi kí n máa wá ṣáìdẹ̀. Ṣó mọ̀ pé ọkùnrin ló máa always right, obìnrin orí ẹ̀bí la máa wà, ibùdó kó jẹ́ pàwọ́ la right, wọ́n máa la jẹ̀bi ni. So mi ì fẹ́ gbẹ́jọ́ kankan mọ́ o. Kí tó bá tún ti gbẹ́jọ́ wá síbi báyìí, màá ní kó bá wá sílé mi mọ́ ni o. Mi ì fẹ́ jọ́.
Sister, ẹ kò sọ pé mo jẹ̀bi ni. Èmi ti máa dé. Tó máa sọ pé sugar coated mouth kéèyàn ní adé ni. Mo mọ̀ pé ọ̀rọ̀ tó máa fífọ ara ẹ̀ ló máa sọ fún yín. Ẹ wo adé. Sister, ẹ lè imagine kí màá tọkọ mi jọ wá. Kó jẹ́ pé àwọn girlfriend ẹ̀, ọ̀rọ̀ máa disturb ẹ̀, ọ̀rọ̀ máa pè, ọ̀rọ̀ máa receive call girlfriend ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi. Adé ò fún mi respect at all. Sister, ẹ wo, èmi mọ nǹkan tí mo rí. Èmi mọ nǹkan tí mo rí, sister.
Wo wá ń bì báyìí, ó kàn fún ẹ problem ni. Ṣé o mọ̀ pé gbogbo ọkùnrin, they are all the same thing? Ìyẹn ló wá ń bọ̀ gẹ̀ ló ń jọ ẹ́ lójú. Wo, kó tó rí ọkùnrin tó pé wà dọ̀rùn. So má stress ara ẹ up, o kàn ń bọ̀ ọ̀gá rẹ pẹ̀lú nǹkan tí ó necessary ni. But nǹkan tí mi fẹ́ ni pé bú ọwọ́ fún. Ṣé o ti gbọ́? Adé ìlọ́bì kankan is yours. So ìwọ ni kó tún rẹ̀ ṣe. O ti gbọ́? Mi ì fẹ́jọ́ mọ́ o. Mi ì tún ní fẹ́ kó tó wá rojọ́ ń bì mọ́ o. Tó bá ti wá rojọ́, màá ní kó má wà lé mi mọ́.
Ṣé ẹ possible ṣá?
Ah, ó possible.
Mo ò tí rẹ̀ tó lè.
Mo ń sọ kí ni ẹni pé ẹ má yẹ ká pariwo lórí ọmọ yìí. Mo fẹ́ mo sọ títí títí, ẹ má pariwo, ẹ bẹ̀rẹ̀ sí ṣe party, ẹ plan party, big party lórí ọmọ kékeré. Ọkọ ẹ ṣe 50th birthday kọ́ ẹ ó ní ẹ sì báyìí, ẹ ti pariwo lé lórí. Ó sì ẹ̀ dáná, kò sí wàhálà, kò sí wàhálà, kò sí wàhálà. Tí tó bá ṣe ọmọ yìí, tí ẹ ti bá ṣe wàá rí kó máa fojú ẹ rí.
Wo o lè halẹ̀ mọ́ mi. Ṣé ọmọ yẹn ṣe ń sick inú ilé ni? Every time ọmọ yẹn máa ń sick, kò ṣe first time tó máa ṣe gbẹ̀dẹ̀ ló máa ní kọ́ ọmọ sick ni. Kò tó yẹ ká máa sọ́ọ̀sì nìyẹn. Ọmọ sick ó sọ pé wọ́n pariwo mọ́ mi.
Àwọn aláì party, àwọn aṣàfẹ́fẹ́ ẹ̀yẹ olódì ẹ lórí ọmọ kékeré. Wọ́n fẹ́ ṣe party tí wọ́n fẹ́ ṣe òkú nǹkan báyìí ni àwọn ọmọ kan tó máa ṣe. Wọ́n ṣe party, every simple thing, party party ni. Wọ́n pariwo rẹpẹtẹ lórí ọmọ. Ọmọ ló wà lọ́sibítù yẹn sí tó wà lọ́sibítù.
Bá mi tọ́jú ẹ̀ dáadáa. Tí bá ti ń bọ̀ láti ibi iṣẹ́ náà ni màá wá gbà lọ́wọ́ ẹ̀.
Ẹ ṣé kò sí problem ṣá? Kò sí kankan. Ẹ wá, ojú yìí ò wà friendly.
Tí bá ti dé, màá máa sọ̀rọ̀.
Ẹ ṣọ̀pẹ́ wà òkè ṣá.
Ẹ jẹ́ kẹ́.
All right, ẹ take care.
Kí ló lè cause ẹ̀ náà?
Yẹ̀wò, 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 yẹ̀wò.
Ẹ filẹ̀, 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 filẹ̀. Kí ni yẹn hàn? Filẹ̀, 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 filẹ̀. Filẹ̀, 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 filẹ̀. Filẹ̀, filẹ̀, ṣó ti yẹ.
Now calm down, calm down. Tó bá pariwo. Move, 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 move. Wọlé, wọlé.
Kò sí mbẹ̀, kò sí mbẹ̀ náà, kò sí mbẹ̀.
Mọ̀ báwo ló ṣe wá rìn? Ó dá lójú pé kò tí ì dé ó rí.
Àjàtọ̀ sáàrò tí mo rí wọn nígbà tó ń jáde nìkan ni.
Ọmọ tó wá ṣẹlẹ̀, lọ́mú fóònù wa. Lọ́mú fóònù wa.
Kí ni sà?
Fóònù ẹ ti kú náà, wọ́n wá switch down.
Bí kò rí iná charge fún wọn nìyẹn o.
Àbọ̀ yẹ kó mọ̀ pé a máa ní láti pẹ̀ kó charge phone náà. Àbí rírìn wo rá lórí ìbáyìí tá a rí, a tún lè pè lórí fóònù.
Ó máa tó dé sà. Ó máa tó dé lágbára Ọlọ́run, rán aṣọ wọn dé láyọ̀ tàlàáfíà.
Wọ́n á rántí ẹ̀.
Àǹtí Tolú, àbá yín jà, mi ì dẹ̀ rò pé a halẹ̀ mọ́ yín. Kí ló wáá fẹ́ máa fa ẹ̀rù tẹ́ ń bà? Àbá dáyà já yín débi pé ẹ máa máa gbọ̀n. Ṣẹ́rí nǹkan kan tó kàn lè fàjà ní ìbéèrè tí mo fẹ́ bí yín tẹ́ ẹ bá jẹ́wọ́. Ẹrù wa tó wà lọ́wọ́ yín, ibo ló wà? I mean, báàgì tó wà lọ́wọ́ yín, dáárì tó wà nínú báàgì yẹn, tẹ́yìn náà dẹ̀ mọ nǹkan tó wà nínú ẹ̀, ibo lẹ gbé sí?
There's no diary. Kò sí diary kankan.
Àǹtí Tolú, ṣẹ́rí tí wọ́n bá bí èèyàn nílé rẹ̀, èèyàn máa rí àpẹẹrẹ rẹ̀ lára ẹ̀. And nǹkan tí mo dẹ̀ fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé mi ì fẹ́ jẹ́ kí àyà yín já àbí kẹ́rù bá yín. A check ní mọ́tò tí a ti gbé yín, a rí diary yẹn nínú ẹ̀. Báàgì tó tún wà lọ́wọ́ yín, mo check ní báàgì yẹn náà, kò sí diary yẹn bẹ́ẹ̀. Tí òbí bá bọ́ lọ́wọ́ alákẹ́dùn, á lóun fún ara lẹ̀. Tí ò bá fún ara lẹ̀ náà, kò ní wálẹ̀ wá mú náà.
Ẹ̀yin ò ṣe jẹ́ ká ṣe ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí ẹni pé òbí ti bọ́ lọ́wọ́ alákẹ́dùn yín, kẹ́yìn fún àwa táwa jẹ́ ara alẹ̀. So diary yẹn nìkan ló ṣe pàtàkì sáwa. Ẹ fún àwa káwa máa lọ gẹ́gẹ́ bí mi ṣe mọ̀ pé ọmọlúwàbí lẹni tèmi ń wò yìí.
Tolú. Tolú. Ṣòrí àìjẹ́wọ́ ẹ̀ ló máa jẹ́ kí n ta ẹ̀jẹ̀ sílẹ̀.
Ṣìgò níṣòro àǹtí Tolú, Ṣìgò tẹ́ ń wò yìí, mo mọ̀ dáadáa, sharp shooter ni, owó ẹ̀dẹ̀ yá gidigidi gan. Inú mi máa dùn kí ẹ jẹ́wọ́, kó má bàa jẹ́ pé ibi báyìí ló máa jẹ́ òpin ìrìn àjò ẹ. Ọmọlúwàbí dẹ́ wà lára ẹ̀. Jọ, níbo ni diary yẹn wà?
Ọwọ́ àbúrò mi ló wà. Àbúrò mi Kíkẹ́. Ọpẹ́ ló.
Hello, Daddy.
Ah, Babajide.
Yes, sir.
How are you?
Fine, sir.
Pẹ̀lẹ́. Báwo ni ṣe rí?
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, sir.
That's good. That's good. Ìyàwó ẹ̀kọ́.
Òun náà mo béèrè wá síbí, sir.
Báwo?
Àná tí mo délé, ó ti rẹ̀ mí gan, mo kàn lọ sùn ni. Thinking pé tó bá dé, ó máa jí mi or something. Àárín òru mo kàn dédé tají nǹkan bíi 3 or 4, bíi 3 ṣá. Mo kàn rí pé mi ò rí nínú yàrá. Mo wá káàkiri inú ilé, mi ò rí. Mo call number, number ò lọ.
Àtàná ló ti rí báyìí.
Bẹ́ẹ̀ ni, mo jí mo ti kúrò láàárọ̀, mo ti wá káàkiri, mo ti lọ sọ́dọ̀ àwọn ọ̀rẹ́, mo ti lọ sí everywhere. Mo máa wò pé ibi ló máa wà.
No, èkó, ah, no, a lè sọ. Ẹ mọ́mi Tolú.
Yes, dear.
Wá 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 wá. A lè sọ lè ti wá bí tèmi sílẹ̀.
Yeah.
Pẹ̀lẹ́.
Yes.
Ṣàlàáfíà ni. Ojú ọpẹ́ mi ń gan.
Òun náà ló wá wá. Ṣó ti wá bí?
Náà kò sí níbí, kò wá bí. Ṣé ó dágbére fún ẹ pé òun bọ̀ ń bí ni?
Actually, kò sọ pé òun bọ̀ bí, but mi ò kàn rí látàná náà ni.
Àtàná báwo? Àtàná ló ti kúrò níbí. Níbo ló sọ fún ẹ pé òun lọ àwọ̀ orí kò wá síbi, ṣé wàá ti ẹ jà ni?
No, àjà.
Láti àná. Ọmọ mi òun rìn báyìí. Àwọn ọ̀rẹ́ ẹ̀ ṣó.
Ó lóun ti ọ̀rẹ́ ẹ̀ tí ayé tá a mọ̀ mọ́ ẹ náà ni. Àbí tún ní mí ni.
Èmi ò sí, mo ti pè é.
Kí ni ẹ sọ?
Ó lóun ò rí mi.
Ah, wàhálà ń bọ̀ o. Ẹ̀yìn fóònù ẹ̀ ńkọ́, ṣó pe lórí ẹ dání fóònù yìí dà?
Èmi ò tiẹ̀ bí wọ́n ní.
Mo tẹ̀ fi sínú mọ́tò sí.
Yọ ọ̀dọ̀ ọlọ́pàá ò dẹ̀ tí ì ṣe lọ. Àwọn 3 72 hours náà máa ń wí. Ìwọ̀n wá ní pé àgbàlagbà ò lè sọnù.
Èèyàn máa gbọ́dọ̀ fi yẹn ṣe ẹ́. Àgbàlagbà gan ló máa ń gbé jù láyé ìsìn. Àgbàlagbà gan ló ń gbé jù láyé ìsìn o. Ah.
Láti tún lè ṣe a máa lọ local government, a lọ sí general hospital.
Ah, Ọlọ́run ò ní jẹ́.
TV, a lọ TV house àti radio station gan. So that if there is anything, a lè mọ̀.
Babájídé làwọn náà, ṣé wàá ti Tolú jà ni?
No, àjà kì í ṣe.
Ah, mo dáràn o.
Mr. Jide, ṣé ẹ dẹ̀ sure pé kò sí any form of misunderstanding láàárín ẹ̀yin àti ìyàwó yín kó tó di pé incident ṣẹlẹ̀?
Kò sí misunderstanding kankan láàárín mi àti ìyàwó mi, a kì í jà. There was not in any way any gbólóhùn asọ̀ kankan. As a matter of fact, ìgbà tó dé ọ́fíìsì, ó sì pè mí. Pé báwo ni o ṣe, mo ti jẹun, ṣé mo ti ṣe ìgbẹ́?
Ah, ọmọ kí ló ṣẹlẹ̀ sáǹtì tó?
Ààrin látàná lọ.
Wọ́n ṣe wá sọ́dọ̀ mi lánàá náà nígbà tó ń lọ sọ́fíìsì. In fact, wọ́n sọ pé wọ́n máa padà wá tó ń bá ń bọ̀ láti ọ́fíìsì. So èmi dẹ̀ believe pé ìgbà tí mo rí wọn, mo rò bá máa ríra over the weekend ni.
Ah, nǹkan tí àwọn ọlọ́pàá náà wà lórí ẹ̀.
Ẹ Desire ńkọ́?
Ó wà lókè.
Better.
Ẹ bọ̀lẹ̀ sá. Ta ni lédi yẹn?
Ah, area sister ni. Ẹ̀kọ̀ọ̀kan tí àwọn bá fẹ́ ṣeré jáde, ọ̀dọ̀ ẹ̀ ló máa sábà lọ.
Area sister.
Wo sún obi tí báyìí bá ẹ sọ bẹ́ẹ̀ ni kò ṣe máa gbọ́ ọ. Má yẹ kọ́rọ̀ ẹ dàbí àkàbà tó dẹ́kun àti gàjà kó má bàa digi ìdáná. Àbó ṣe ń wò mí, mi ò dájú o. Mo béèrè ọ̀rọ̀ lọ́wọ́ àbúrò mi tó jẹ́ ọmọ ìyá mi, ọmọ bàbá mi.
Pé ta ló mú ₦5? Olóhùn kọ́ lóhùn mú torí pé kò jẹ́wọ́. Mo pa lẹ́sẹ̀kẹsẹ̀ ká tó wá sọ para ta. Tí bá ti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tó bá ti dáhùn, gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ó dẹ̀ ti da kọjá kó kú. Ṣó ti yẹ? Bá tí àǹtí ẹ̀ gbé sí ẹ lọ́wọ́, gbọ́dọ̀ gbé sí.
Mi ò lè parọ́ fún yín. Lóòótọ́ wọ́n gbé báàgì fún mi, àmọ́.
Má sáré kọjá ọjọ́ orí ẹ̀, ó ti yẹ. Àwọn máa lọ lórí sọ fún ẹ. Má sáré kọjá ọjọ́ orí ẹ̀. Kí ló ṣe ẹ́ tó ń gbọ̀nà?
Ẹ jọ̀ọ́, ẹ má gbé báàgì rẹ̀ sísá mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run mi kọ́ mo ní.
Ṣé o mọ problem tí máa ń ní pẹ̀lẹ́ yìí? Ìwà òṣì lẹ máa ń ní. Ìwà òfò, àwọn ìwà tí ó lè bọ́ lọ́hún lé, ó máa pọ́nwọ́ ẹ̀yìn èèyàn. Kí ló dé náà?
Bọ̀bọ̀, ẹ̀rù wà ń bẹ̀, ó ṣáà ti rí.
Ó ga o.
Ọlọ́run wúwo lọ́wọ́.
A ti gbọ́ pé ní nìyẹn. Ọlọ́run tẹ̀lé wa, wá ó tẹ̀lé wa lọ. Ọlá ìpa fọlọ́ síwájú gbogbo ìrìn àjò wa dẹ̀ ni. Gbogbo tẹ́lẹ̀ bá ti fẹ́ ṣe láyé tàbí fọlọ́ síwájú kò ní bẹ́wú dé. Kí ló wí? Èṣù wọlé wá bá ẹ lálejò, ó sọ pé kíní kò ṣe gbé. Máa wo wà burúkú tọmọ ìwú kẹ. Adébíyí ṣiṣẹ́ níbọ̀dí gba etí ẹ̀ ni. No, àwa in peace, adé lọ in peace, kí wàá ló fa wàhálà gan náà? Dúró náà, kí ló dé èèyàn kí n mọ̀ọ́rẹ́ náà? Ó dà èṣù wá bá ẹgbẹ́ oníkòsó oúnjẹ tí èṣù fẹ́ jẹ lé, bó jẹ́ wọ́n kankan tó sọ èṣù fẹ́ jẹ.
Ó ga ọ.
Nǹkan kí ló lé ní ọ̀rọ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ òkè? Sọ fún anybody tó ló ní gbọ́dọ̀ jẹ́ wọn náà ló ní tó package kò kàn mí bọ̀. Sọ fún whoever tó bá ti ní property pé òkè o, àwọn ìránṣẹ́ èṣù o, wọ́n wá lé, wọ́n dẹ̀ ti gbé nǹkan tó wà lé lọ, ló bá tán. Ó rẹ̀ sọ pé kínní ọ̀la kò bẹ́ mi múdù ni o, ká ló bá mi múdù mọ́mọ́ tí mi lè ṣe fún ẹ bóyá wá yìí.
Àbúrò ń gbọ̀n tó ń gbọ̀n bí ewé jóbélé.
Mútadé ló fi ilẹ̀ mútadé.
Pẹ̀lú fóònù mi.
Kíkẹ́, look at my face. Now, bag tí Tolú ẹ̀gbọ́n ẹ̀ tó gbé fún ẹ, ibo ló gbé sí?
Mi ò lè parọ́, báàgì o. Kò sí lọ́wọ́ mi.
Let me just tell you this. Orúkọ mi ni Ṣígò. Èmi ni ikú tó ń pààyàn. Now at the count of three, tí o bá sọ ibi tí báàgì yẹn wà. One, two.
Mi ò
No problem.
Báwo? Ṣé okay? What's your name?
Ayọ̀ sir.
Okay, ẹ pẹ̀lẹ́, kú ọ̀rọ̀ yẹn. Ẹ Ọlọ́run àṣẹ madam lérè.
Àmín.
Mo kàn fẹ́ béèrè àwọn kọ̀ọ̀kan lọ́wọ́ ẹ gẹ́gẹ́ bí òṣìṣẹ́ inú ọgbà yìí tó dẹ̀ tún jẹ́ obìnrin. Ṣùgbọ́n yìí pé ọkọ àti ìyàwó, at times issues lè wà láàárín wọn, kóbìnrin wá ẹni tó fẹ́ pour out fún un. So ǹjẹ́ ó nígbà kan tó yẹ pé madam kan tiẹ̀ sọ fún ẹ pé bóyá ọkọ òun o, òun rí pọ̀ lóbìnrin o, òun rí text message lórí phone? Ṣùgbọ́n pé tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, ó lè mú kóbìnrin kan decide láti fi lélẹ̀ for a while. So please just tell me.
Ọ̀gá ọlọ́pàá, mọ̀dámà tọ̀gá ò kì í jà, kò kì í jà, wọ́n nífẹ̀ẹ́ ara wọn gan. Ṣẹ́rí tẹ́ bá rí wọn tó pariwo, bóyá wọ́n rẹ́rìn ni o, mi ì gbáriwo wọn rí àjọ tèmi ti dénú ilé yìí. Wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju pé kọ́ máa jà lọ, àbí tó wá ní pé wọ́n fẹ́ ní ọ̀gá fẹ́ ní girlfriend níbì kan, àbọ̀ fẹ́ máa ní text message, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Èmi gan tí mo jẹ́ ọmọdọ̀ wọn, mo máa ń fi irúfẹ́ wọn gan tọrọ ni. Ẹni tó wá ṣe irú nǹkan báyìí ni kò yé wa ìdí tó fi gbé wọn. Ah, madam.
Má worry, Ọlọ́run àṣẹ wọn ní rẹ̀.
Àmín.
Máa lọ ṣiṣẹ́.
Kì í ṣe sà, ẹ jẹ́ bá wa wá wọn rírí o. Eléyìí tí ó ṣe jùjú ká má rí madam nílé mọ́.
Ẹ má bínú. Ẹ lára àwọn nǹkan tá a need láti lè fi trace wọn náà nìyẹn. Ṣé mo at times obìnrin bóyá ó rí nǹkan kan lórí fóònù yín, àbó kan suspect lẹ́yìn kan ẹ lọ́rọ̀ obìnrin kan, so ó lè fà kó fi lélẹ̀ for a while, but ó ní wọn gbọ́ nǹkan tó jọ bẹ́ẹ̀.
Ṣe sùúrù kankan bẹ́ẹ̀.
All right, thank you very much, sir.
Ẹ ṣé gan.
All right.
Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé, ẹ kúṣẹ́.
Fún yín, òótọ́ làwa lọ ṣiṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bọ̀ṣẹ́ iṣẹ́ tá a lọ ṣe, iṣẹ́ tí ó gbọ́ pé iṣẹ́ òfò ni o, torí pé mi wà iṣẹ́ tá a lọ ṣe last yẹn pa ìwọ́nú ilé yẹn, àrígẹ̀ṣì yẹn, ilé yẹn dẹ̀ ṣe kí ni yóò jẹ́ ilé tó gbọ́ pé àsáwò lọ́tún, àsáwò ló sì abáfá sọ̀rọ̀ bọ́ mi ń bá yín sọ̀rọ̀ àkọ́rí báǹkì yẹn ni tó wú. Ọlọ́run àbí happy I jubilate. Ó dàbí tínú mi dùn dé, mo sáré pé wọ́n nílé pé òkè ẹ lọ bá mi order champagne. Wọ́n ṣẹlẹ̀ bí pé láàrin mi àti nígbà tá a máa débi tá a ti fẹ́ lọ tú gbogbo owó yẹn, mi ní tán ìyẹn aláì.
Òfò ló wà ń bẹ̀.
Ìwé àwọn tí ó kàn mí lọ́wọ́, kàn mí lẹ́sẹ̀, gbogbo àwọn dáárì nǹkan kan. Inú bí mi, inú yẹn bí mi gan, dàbí tí inú yẹn bí mi dé, mo kọ́kọ́ ní kọ́ lọ ra petrol wá kí n sún bọ̀ wọlé pé ti scarce mi ò sún mọ́. Mo kàn wípé òkè ìjà tí ó kàn mí ní láàrin àgbò àtàjà kò ń ṣe tó kàn mí, kò máa jàjà wọn. Bí mi ṣe bínú, mo kàn ju báàgì ẹ̀ dànù gbáà, mo fọwọ́ sí jù nù, mi dẹ̀ lọ bọ̀ ìwọ̀n bá ṣéǹjì ṣéǹjì tá a mú, mo dẹ̀ fi gbọ́ pé ló bá tán, kò kàn mí bẹ́ẹ̀ o, ìwọ̀n bá tójú mi rí nìyẹn o, Ọlọ́run.
Wá ó gbè pé ajẹ́ ni. Àṣewájú wa ló wà tó ń fẹ́ wọ. Àwọn já wèrè ni. Àkìlọ́ tó ń fi gbé ajá àtò fi ń dọ́jọ́jọ́. Àṣeyàn jẹrú ẹ̀ ni, àbó já wèrè ni. Ṣéwájú wa ló ti ṣe bí olórí burúkú? Àwọn oníṣẹ́ wèrè wo lẹ́ ń ṣe yẹn? Wá tó bá gọlúmọ lẹ́gbàá, tó bá fi lè gàràfà, tí bá gbá yá ilé tí ò ní gbọ́rọ̀ mọ́. Níbo síbo ilé sílẹ̀ àbá sábà yàn séyàn? Ṣé àwọn olè àdúgbò tẹ̀jà ò tó yín mọ́ ni? Kí ló dẹ̀ ń fẹ́ wọ́?
Àlàyé, má bínú torí Ọlọ́run, sẹ́yìn lè rán wa ṣẹ́ ni.
Tí bá gbá yá ẹ̀ lánàá òní mímọ́ àbọ̀lórí burúkú nìyẹn ni. Àwọn ajá yóò mọ̀ pé document kan wà níbi táyì ti lọ mú páàsì rẹ̀ tó pé ó wúlò fọláyé tiwa ni. Ẹ wá jẹ́ kí n sọ fún yín o, tí a bá rí document yẹn, ọdún àmúfọlọ́ọ̀bá búra, ọ̀rẹ́ ìyá yẹn máa pa tí wọ́n tó bá ti lè mú yàn pa ọ̀rẹ́ ìyá yẹn máa pa ìyá yẹn ló jẹ́ bẹ́ẹ̀, á pa àbúrò ẹ̀.
Bàbá, ẹ bá ní sùúrù.
Fara ẹ̀ fara, sẹ́yìn lè rán wa ṣẹ́ ni, àdẹ̀ tún sọ bí tíṣẹ́ wà fún yẹn lẹ́ tún bí.
Wà yẹ́mi ló ń bá yín pé yàrá àwọn ẹ̀ṣẹ̀ orí ẹ̀ yìí.
Bàbá, ẹ ní sùúrù.
Bá ẹ lọ́nà òní mímọ́.
Kí ló ṣẹlẹ̀ gan? Ẹ ní sùúrù náà.
Ṣe gbéṣẹ́ ó já wèrè ni níwájú àwọn owó tí.
Bàbá, ẹ gbéṣẹ́ fún wa náà.
Ewúrẹ́ ń sọ̀rọ̀, mo dáná.
Kí ló ṣẹlẹ̀ gan?
Wá ikọ̀ tó tẹ̀ ṣẹlẹ̀ lélẹ̀, ikọ̀ tó bá wọ ìkọ̀ sórí dáàrí tá à ń sọ yẹn, níbo ló wà báyìí? Báàgì ẹ, níbo lẹ fi sí?
Ẹ wò wọ́n, ẹ tẹ máa padà béèrè ibi tó wà.
Dáhùn jàre.
Ẹ dẹ̀ tún para, ẹ máa padà béèrè ibi tó ẹni kan sọ sọ́ọ̀rì.
Ẹ nà.
Sẹ́mi torí èmi lèmi mọ tó ní wúlò fẹ́yìn, èmi lèmi mọ ibi tó wà, káwọn kan sọ sọ́ọ̀rì, kémi dẹ̀ kọ́kọ́ gbọ́ pẹ́ yẹn náà.
Àlàyé bí a kò yí ẹ dáadáa sórí dáárì yẹn, tá a bá padà rí, gbàgbé, ó lè yọ bọ́ǹdù fún ẹ.
A tún lè padà gbọ́ pẹ́. Ṣé bọ́rọ̀ lẹ́yìn sọ yìí? Nígbà tó yẹ pé Yorùbá kan náà kọ́ la jọ ń sọ, adẹ̀tún mọ́ra wa lórí títí ọlọ́dà ẹ̀rẹ̀ ṣe báyìí, ṣé bẹ́ẹ̀ pé wàá ta wáyé àti jẹ̀bi ni? Àgọ́ lè dúró lábẹ́tẹ̀ wa ká máa fẹ́ la, kò sì tẹ́fẹ́ ṣe fáwa. Ó ti yé yín bọ̀ ju gbogbo ẹ̀ lọ náà. Ẹ kọ́kọ́ gba kinní tó wà lọ́wọ́ Buhari, ẹ̀jẹ̀ wà lójú Buhari, mi lè lọ sọ bí tí kinní yẹn wà tán kọ́ lọ gbélé mi. Ẹ gbà sẹ́ẹ̀.
Àlàyé sọ̀rọ̀.
Ẹ kò sí wàhálà. Ọmọ ìyá tí má ti he kó he ni o. Aláyé láàrin mi àti yín, tẹ bá ti yà sábẹ́ tẹ̀ ti wà. Street kínní, street kejì, ẹ ti gbọ́, lẹ́gbẹ̀ẹ́ òsì tẹ́ ti yà, number 1, number 2 tí mi ṣe kọjú báyìí, uncompleted building tó wà ńbẹ̀, ibẹ̀ ní tẹ́ wá wà àwọn lọ.
Ilé àkọ́kù yẹn ló wà ń bẹ̀, ẹ ṣáà rí.
Wà á ṣe iwájú mi ni wọ́n ti ń sọ̀rọ̀ tó fẹ́ wọ àdúgbò wèrè bàdé náà yìí tọ́kọ́ pásítọ̀ kan ló wọ̀ fún 17 days. Àwa àbá wọrí màá mú yàbọ̀ tí bá rí document yẹn, tí bá rí wọn bí ìyá rẹ̀ bá pa ọ̀rẹ́ ìyá ẹ̀ kí tó wá pa ìyá ẹ̀, á pa ogun ẹbí yín àbẹ̀ yá wèrè àníwájú ta ni.
Wá tí ká máa wà rí ẹ, wàá mọ̀ bó ṣe ń lọ, wọ́n ti fi gbogbo yẹn lẹ̀. Ẹ tó bá tẹ̀gbẹ́ mọ́lẹ̀, á mọ̀ pé kó lè gùn ṣùgbọ́n àti ro.
Àìlè fẹ́ wọ́n wájú tèmi, ìyá ẹ̀ tí bá gbére lọ́rùn wọn gire ẹ jẹ́ máa sùn.
Àjò ọ̀yà bí o. Àjò Àlàbí o. Àjò.
Àyìnlá. Wèrè. Wèrè náà bàrẹ̀ o. Wèrè tẹ́ ẹ náà bàrẹ̀ o. Tẹ́ ẹ náà bà. Wèrè tẹ́ ẹ náà bàrẹ̀ o. Nice job.
Well done, bouncing.
Mélòó mélòó rú ẹ wèrè yẹn kẹ tó bá fi kí ẹ má lókun wèrè lọ́rùn ṣáà kan àlè gbígbálẹ̀ ni.
Àbí o.
Ìyẹn kẹ.
Orin tí ó kọ̀ọ̀kan yẹn ló jọ mí lójú.
Orin wo nìyẹn?
Fáǹsì àlàyé ẹ̀.
Kò yẹ kó jẹ́ fáǹsì àlàyé mi ló yẹ kó tọ́jú ló yẹ kó kọ́.
Àṣọ òṣò gbádùn.
Àlàyé pọ̀ létí ju ogun tó wà ń bẹ̀ lọ. Kò ní ìdìbò ń tu àwa ní ká ti kíra wa kó rí jẹ́ kí mi kàn pé àlàyé kí n sọ fún pàtí rí.
Kí ló dé tó wá ń ṣòro bí èwe? Àti tù ká mú nǹkan tá a ti torí ẹ̀ lọ gbé báàgì jáde, ó ti fẹ́ fa sáré máa.
Ìwọ ò kí ń nígbàgbọ́.
Jẹ́ ká tú kinní náà.
Dálẹ̀ dálẹ̀ káwa mú tó ṣe pàtàkì. Dáadáa kò ṣéèkì ẹ̀ gan dáyàrí ẹ̀ lè tètè jábọ́. Dáadáa dáadáa dáadáa. Dáadáa.
Ó ṣàpọ̀sibú kí dáàrí rí báyìí.
Nylon biscuit lè sọ ilé yìí náà. Ló máa wà níbi ẹ̀gbẹ́ yẹn. Àwọn pẹ́rù wòlíì ní ẹ̀gbẹ́ ló máa fẹ́ fi sí. Tí ó bá sí bẹ́ẹ̀ wá pósì.
Lórí burúkú iṣẹ́ ló ṣe yìí o.
A ní ó wá pósì.
Báńsì. Ó ṣiṣẹ́ rí.
Ìgò gbé kinní wá bí wọn náà ṣe ń wo kinní yìí ò lè rí bẹ́ẹ̀ yẹn.
Báńsì. Ọṣẹ lélẹ́yìí o.
Dáárì.
Báńsì, iṣẹ́ olórí burúkú ló ṣe yìí o. Iṣẹ́ olófo ló ṣe yìí o. Mi ìbáyọ̀ ṣiṣẹ́ kó rí báyìí rí. Iṣẹ́ olófo pátápátá lélẹ́yìí tó ṣe yìí.
Ṣe ló mo ṣe bẹ́ẹ̀ ni tó já ní ẹni bí ọkọ tó máa sọ pé èèyàn bá já ẹni tó bá já ló ń gbàjà. Kí ló ṣe é tó ń ṣèdọ̀tí?
Wèrè ni ẹni, ṣé ìwọ kọ́ ló ń distract wèrè, ìwọ kọ́ ló ń bá wèrè ṣeré ni? Erékeré tó bá wèrè ṣe kọ́ ló jẹ́ ká ṣe.
Ṣé nígbà tí wọ́n fẹ́ gbé báyìí ṣé kí wọ́n fọwọ́ sí tó fi ń tábà gbé báàgì ni? Ọwọ́ tún kọ́ ni eré wà ní.
Ká ní ìwọ ríran dáadáa ni wàá rí pé gbà tí máa gbé báàgì yẹn ọwọ́ ọ̀tún ni mo fi gbé.
Wọ́n lọ kí la ok nísìnyí báyìí sí kí la fẹ́ sọ fún chairman báyìí sí.
Mi ò mọ, mi ò túfọ̀, mi ò mọ wáyé ń túfọ̀, ìwọ náà ló lè túfọ̀ pé kó sọ fún mi.
Kí ló máa fẹ́ sọ fún wọn? Ká ní bá tiẹ̀ tí wọ́n lọ pé lẹ́ẹ̀kan pé àti rí diary káwa padà lọ rí sí kí ló máa ṣẹlẹ̀ báyìí.
Wá sí ìpàlàyé kó túfọ̀ fún mi. Pé kí ló tó ń ṣe báyìí?
Hello sir. Ẹ sir, a ti dé ibi tí wèrè yẹn wà sir. Bí a dẹ̀ ṣe débẹ̀ sir, a rí báàgì yẹn gangan. Ìgbà tí Ṣègùn dẹ̀ máa gbé báàgì yẹn tí yóò máa wọnú ẹ̀ dáadáa, kò rí dáyàrí yẹn bẹ́ẹ̀ sir. Okay sir. Okay sir. Ok, nǹkan tá a tún fẹ́ ṣe ń sìn ni pé a tún ti get information mi tí a sọ pé a tún ti lè rí bẹ́ẹ̀ látún fẹ́ lọ báyìí sir. Bó mo ok sir, kò ok, kò sí wàhálà sir. Ok sir. Chairman sọ̀rọ̀ gan. Báwo ni kí ni gbogbo orí burúkú yìí? Ó ní tí a bá fi lè rí dárí òun mọ tó lè ṣẹlẹ̀ sáwà gan. Ó lóun mọ tó lè ṣẹlẹ̀ sáwà ọmọdé sọ fún ẹ.
Babájídé, èèyàn kí mọ̀ ẹni tí ò bá kú.
Àbí?
Mo ti sọ fún ẹ, mo ní kó fọkàn ẹ balẹ̀, ṣé bẹ́ẹ̀ mi ni mo bí Tolúlọpẹ́? Ẹ̀mí tó ń gbé inú mi sọ fún mi wípé ọmọ mi ò kú. Ọmọ mi ò dẹ̀nù, kódà kò rùn. Torí wípé mo mọ ẹni tó ń gbénú mi. Ẹni tó ń gbénú mi dẹ̀ ju gbogbo ayé lọ. Pàápàá jùlọ ohun ìní Elédùmarè ní Tolúlọpẹ́, nǹkan kan ò lè ṣe, irun kankan ò ní tu lórí ẹ̀ láì jẹ́ pé Ọlọ́run mọ̀ sí i. So fọkàn ẹ balẹ̀ o. Ṣó ti ẹ́ ń sìn, kò sí àwọn tó ṣọmọ mi o, a máa rí i. Babájídé, a máa rí Tolú.
Mo ti gbọ́ mà.
Ẹ wo. Ìwọ gbé Desire lọ sínú ilé, lọ change aṣọ fún wọn.
Okay, ma.
Ẹ̀hẹ́n, dáàdì ẹ̀ ló ń fẹ́ gbé ṣeré lọ. Òun kò mọ̀ wọ́n ní ìyàwó bàbá ẹ̀ lọ́wọ́ yìí ń sìn.
Wo wo lórí mọ́ mi ṣe sọ yẹn, stop láti máa ronú, torí ká tó wí tán ọrùn ẹ̀ á gùn.
Gbogbo ọrùn ẹ kò ní pẹ́ akọ̀mọ̀gùn báyìí mọ́. Gbogbo ara rẹ̀ wọ́n kò fẹ́ràn ìyàwó ẹ̀, ṣùgbọ́n ìwọ̀nba lèèyàn ronú mọ́. Ṣáàjẹ́ ká ṣe ètò yẹ káwa ṣe mẹ́, Ọlọ́run á yanjú ètò kan. Kí lórúkọ ọ̀rẹ́ yẹn náà?
Ṣé Débímpé àbí?
Kíkẹ́, kí ni ẹ rí sọ fọlọ́pàá?
Kíkẹ́ ń sìn báyìí ẹ láàrin mi àti ẹ wo, mo suspect ọmọ yẹn.
Kí ló dé?
Báwo?
Torí kò sí bó ṣe lè jẹ́, ó máa ní ọwọ́ nínú bí a ṣe rí ìyàwó mi.
Àpẹẹrẹ wo lórí?
Ìjọ tí a lọ sí ilé ẹ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá, mo rí báàgì ìyàwó mi, ó fi kọ́ sí nǹkan lẹ̀.
Ó gbá mú.
Mo ti fẹ́ fò mọ́.
Ṣé báàgì tó gbé jáde níyí àti níjọ́ tó wáyé láti jọ́ tó wáyé mọ́?
Bẹ́ẹ̀ ni, wọ́n wá ní kí n má fi yẹn obstruct investigation wọn, pé kíkan tí ẹ̀ kàn ní sùúrù.
Investigation wọn náà ní kò máa obstruct tí òde tí wọ́n sọ fún àtàtúnjọ́ bí ẹ̀.
Ó bá ti gbá mú, tó bá máa dáriwo kó dáriwo ẹ́ sókè wá lórí sọ fọlọ́pàá lẹ́yìn ẹ̀.
Bàtà máa lọ síbẹ̀ yìí ní àbúrò òun gan ó ti kọ́ búra.
You see? You see? Ó yẹ kó o ti náwó kọ́ báàgì ẹjọ́ yẹn. Tó bá máa dáriwo kó dáriwo.
Ẹ mo sọ fún àwọn ọlọ́pàá, mo sọ fún àwọn ọlọ́pàá, tó mo sọ fún àwọn lórí ẹ̀ bọ́tà àrùn náà báyìí sìn.
Mo ń sọ, mo ń tún sọ, ọmọ tèmi ò sọnù o. Ibikíbi tó bá wà tó ló máa fẹsẹ̀ rìn padà wá bá mi. Ẹ̀mí tó ń gbé inú mi ó ń sọ fún mi pé ọmọ mi ò sọnù, kò dé sọnù.
A kò máa máa gbàdúrà náà ni.
Ọkàn mi balẹ̀, ẹ̀rù ò bà mí, ọmọ mi ò sọnù.
But this is complicated. Best friend ẹ̀ going.
Wọn bímọ ni mo bímọ ni, kí ni problem ẹ? Wàá jáde lọ, wàá lọ máa fọwọ́ kó pàǹtí wá sínú ilé fún mi. Ṣó fẹ́ sọ lémi dàkítọ́ ni? Kí ni problem ẹ ná? Sórí ọwọ́ ẹ méjèèjì yẹn, by the time táwọn yẹn bá wídà báyìí, wàá stop láti lọ máa kó gbogbo àwọn jàǹkárì wo orí burúkú tó lọ ń kó wọnú ilé fún mi yẹn, tó fẹ́ sọ lédi àkìtàn fún mi. Ìwọ ọmọ játijàti burúkú yìí, ìwọ asọnilẹ́nu ọmọ yìí, pé kí ni ẹ̀ sókè dára fún mi tí bá fún ẹ wọ́n ní kókó sókè. Useless boy, idiot, fẹ́ lọ jọ bàbá ẹ̀ tó mutí kiri, stupid man.
Ẹ wo, ẹ̀yin ọlọ́pàá, ọ̀rọ̀ yín ti ń rí bákan sí mi o. Ẹ wo, ọ̀rọ̀ yín ti ń di pé ó ti ń di 2 weeks nsìn lórí pé àwọn wá èèyàn kan èèyàn kan lásán. Àìlè wá tì. Èmi rò pé ẹ gbọ́dọ̀ mọṣẹ́ yín dáadáa ni. Ẹ rí mọ́tò, mọ́tò kọ́ là ń wá, èèyàn tó wà ní ẹ̀kọ́. Ó ti ń pẹ́ jù lójú èmi, ó ti ń pẹ́ jù lójú èmi, bẹ́ẹ̀ pẹ́ mọṣẹ́ ni. Ẹ má bínú, ẹ má bínú, bẹ́ẹ̀ mi ṣe rí nìyẹn o.
Mr. Jide, ẹ má bínú, mo understand gbogbo bẹ́yẹn ń tara yìí, but mo wá fẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwa náà à ń ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe o. Adìyẹ ńlá gùn, ìyẹ́ ara ẹni kò jẹ́ ká mọ̀. A mọ̀ pé result ni nǹkan tẹ́ fẹ́, result yẹn náà dẹ̀ làwa náà wà after, but a ní ìdá tí máa sọ fún yín pé a ti lọ síbẹ̀ bá a ti lọ síbẹ̀ yẹn. Kárí ìyàwó yín gangan, òun ni ìdùnnú tiyín, òun náà ni ìdùnnú tiwa, and that is what we have been working on. Ẹ má worry, very soon, I assure you, a máa rí ìyàwó.
Yes. Uncle Jide, very very soon, bí colleague mi ṣe sọ yẹn, Ọlọ́run á fún wa rí. Ṣé mọ̀ pé nǹkan tí kìí ṣe pé èèyàn ló tọ́jú ẹ̀ síbi kan, èèyàn gbọ́dọ̀ take àwọn normal or necessary step kéèyàn tó lè rí nǹkan yẹn jáde. So very very soon, Ọlọ́run á fún wa rí.
Ẹ wò ó, tèmi ni pé kẹ́ ṣe iṣẹ́ yín bí ṣe yẹ kẹ́ ṣe, kẹ́ lè tètè rí ìyàwó mi. Torí mo mọ steps mo lè take o. Mo ní nọ́mbà IG lọ́wọ́ bọ̀, mo wò pé kí n fi yín lẹ̀ kẹ́ ṣiṣẹ́ yín ni. Even àwọn tó ju IG lọ, mo ní nọ́mbà wọn. But a gbọ́dọ̀ mo pé step at a time ni mo gbà, but ẹ make sure pé ẹ ṣe kíákíá.
Ṣé mọ̀ wípé testimony tí òun ni testimony àti wa, so Ọlọ́run á fún wa rí. A tún há kún profile àwa náà ni.
Ẹ fọkàn yín balẹ̀, Ọlọ́run á ṣe wọ́n ní rere fún wa.
So.
Bóni.
Mo wà pàṣẹ.
Ayọ̀, last time tí colleague wa wá sí ibà yìí tó ń béèrè àwọn ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, explanation tó fún gbà yẹn kò kúnná tó our satisfied enough. Bẹ́ẹ̀ nítorí ọ̀gá ẹ̀ tó wà around ló ṣe lè sọ̀rọ̀ dáadáa lọ́jọ́ yẹn. Ìdí nìyí tá tó fi wá.
Àǹtí Ayọ̀, obìnrin ni yín, obìnrin lèmi náà. Torture room ò kì í ṣe ibi tó dáa fóbìnrin o.
Ẹni tó bá débẹ̀ kò ní délé ròyìn. Ẹ má jẹ́ kó dìgbà tó jẹ́ pé wọ́n á máa handle yín kẹ́ tó bẹ̀rẹ̀ sí ni máa sọ gbogbo nǹkan tẹ́ mọ̀. Bí mo ṣe wà yìí, in fact bí àwa méjèèjì ṣe wà yìí, a mọ̀ dájú pé ó ní nǹkan tí ẹ mọ̀ tí ẹ sọ. Nǹkan tẹ́ ẹ mọ̀ yẹn gangan òun làwa fẹ́ kẹ́ wá sọ báyìí.
Ṣé rí àǹtí ọlọ́pàá, ẹlẹ́dàá yín rí, mo ò mọ nǹkan kan o, àmọ́ lóòótọ́ mo ní nǹkan tí mo fẹ́ sọ. Ṣé rí lọ́jọ́ tí ọ̀gá ọlọ́pàá tọ́kùrù yẹn tó wájú yẹn, ẹlẹ́dàá wọn rí, mo fẹ́ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn, àmọ́ ọ̀gá tó wà ń bẹ̀ nù lè jẹ́ ń sọ̀rọ̀. Mo ò dẹ̀ fẹ́ wà lọ torí ibi tí mo ti ń jẹ ni, kó má dàdà pé bóyá mo ń parọ́ àbí mo sọ nǹkan tí mo rí kó má lọ dẹ wàhálà sí mi lọ́rùn. Ní àárọ̀ ọjọ́ tí màdàmú sọnù táàrí wọn mọ́ yẹn, òru ọjọ́ yẹn ó ní ariwo kan tí màdàmú àtọ̀gá pa. Àjọ tí èmi Ayọ̀ tí mo ti wọnú ilé yìí kò pariwo yẹn rí lójú mi. Mi wàá mọ̀ bóyá ariwo orin ni o, àmọ́ kò ń ṣe ariwo orin, pàápàá kò ń ṣe ariwo bóyá wọ́n ń dunnú àbí wọ́n rẹ́rìn. Ariwo yẹn kan gan. Pàtó máa dàárọ̀ ọjọ́ kejì tí mo wá rí màdàmú, ókè ó kí n kí wọn bí mo ṣe máa ń kí màdàmú torí pé wọ́n nice, wọ́n máa ń yọ̀ mọ́yàn. Ọ̀gá ọlọ́pàá níwájú ilẹ̀ àtọ́lọ́hún, màdàmú ò dá mi lóhùn. Ó wá yà mí lẹ́nu, next thing màdàmú drive wọn bọ́ta. Àti ọjọ́ tí màdàmú ti drive bọ́ta nílé yìí, àǹtí àrí màdàmú mọ́ o, àrí wọn, mi mọ̀ kó tó ṣẹlẹ̀, bó ṣe rìn gan òye mi.
Okay. Ǹjẹ́ láti ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀, àwọn àlejò wo ni ó máa wá kí ọ̀gá àbí tó máa ń béèrè màdàmú gangan?
Àwọn ọkùnrin méjì nìkan ni máa ń rí tó máa wá kí ọ̀gá, ló máa ń wà gbogbo ìgbà. Nǹkan tí mo mọ̀ nìyẹn.
Ayọ̀, àwọn ọkùnrin méjèèjì, Ayọ̀, ẹ̀rín la ṣì jọ ń rí bíbá yìí o. Kò ní dáa kó dìgbà tó jẹ́ pé a máa máa gbé iron àbí irin gbígbóná. Á dáa kó sọ nǹkan tí n bá bí ẹ. Àwọn ọkùnrin méjì tó ń sọ yẹn, ṣé ọ̀rẹ́ ọ̀gá ni wọ́n? Àti pé ṣé wọ́n ti máa ń wá síbí báyìí tẹ́lẹ̀ nígbà tí madam ṣì wà nílé?
Wá síbí kẹ̀? Kọ́ wá bí o. Gbà tí màdàmú wà nílé mi rí wọn rí. In fact mi ì tiẹ̀ mọ̀ wọ́n rí gan. Kí tó máa wọ pàpàǹbarì rẹ̀ tó bá tún wá wà gan, tó bá ń bọ̀ ọ̀gá sọ̀rọ̀, ọ̀gá máa lé wa lọ sẹ́ńkùlé. Kò ní fẹ́ ká gbọ́ nǹkan tó ń sọ. Nǹkan tó wá sọ yẹn gangan ni kò yé mi. Ẹni tó jẹ́ sí wọn bó ṣe jẹ́ mo mọ̀. Bò mo ṣọ́ pé kò ń ṣe family.
All right, that's all right. Nǹkan tó máa ṣe fún wa nísìnyí ni pé má jẹ́ kí ọ̀gá ẹ̀ mọ̀ pa wá sí ibà yìí.
Ọlọ́pàá, ojú òní tí yẹn ní sórí burúkú. Ẹ̀yin gangan ni màá bẹ̀ ń pé má jẹ́ kọ́gá mi mọ̀ pé mo sọ̀rọ̀ fún yín. Ẹ jọ̀ọ́, ẹ má gbàjẹ́ lẹ́nu mi. Mi ì tí ì ríṣẹ́ bí kọ̀kọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́.
Fọkàn ẹ balẹ̀, kò sí ṣòro. But ó wá ní nǹkan kan tí ìwọ náà máa ṣe fún wa. A gba phone number the other time. Tó bá ní one or two things tá a tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, a máa call ẹ lórí phone, a máa bí ẹ.
Ẹ tún máa pè mí lórí fóònù tún ni.
But ó wá mọ̀ nǹkan, anytime tá a bá pè ẹ́, tó bá jẹ́ pé ọ̀gá wà around or anybody wà around ẹ, má pick at that point. O lè flash wa padà, àwa máa pè ẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má kó bá mi, má bàjẹ́ mi jẹ́, ẹ má yẹ kó ọ̀gá mọ̀ pé mo sọ̀rọ̀ fún yín o. Ẹ bá wa wá màdàmú. Ilé yìí ò dùn bá ṣe rí màdàmú yẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Iṣẹ́ wa náà ni, and we are your friends, we are here to help you.
All right, kò ní nice.
Ẹ ṣé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má kó bá mi o. Ẹ má bà yé mi jẹ́ pé mo sọ̀rọ̀.
Ẹ ra mummy, ẹ ra daddy. Lágbára Ọlọ́run, Ọlọ́run á ṣe wọ́n ní rírí fún wa, a ní fojú sunkún wọn.
Àmín.
Ẹ jọ̀ọ́, a fẹ́ wá wádìí nǹkan kan lẹ́nu yín, bóyá a lè tàn mọ́lẹ̀ sí investigation tá à ń ṣe.
Yes, kí ni?
Okay. Uncle Jídé, ọkọ ọmọ yín ni wọ́n. A fẹ́ kí ẹ sọ fún wa nǹkan tí ẹ̀yin mọ̀ nípa wọn, àti pé irú àwọn ìwà wo gangan lẹ rí lọ́wọ́ wọn, pẹ̀lú irú ìbáṣepọ̀ wo ló wà láàárín àwọn àtọmọ yín.
Àwọn méjèèjì.
Ẹ o, kò sí long story mẹ́ẹ̀. Látijọ́ tá a ti Fẹ́ wọn fúnra wọn. Wọn kò jà wá bí rí o, mi ò parí ìjà o. That's it.
Àti àgbọ̀ ariwo wọn rí.
Daddy, ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí ọmọbìnrin, ó lè láwọn nǹkan kan tí wọ́n máa ṣàlàyé fún mọ́mì tẹ́yìn ò ní gbọ́ sí i. So mọ́mì, ṣé ó nígbà kan tí àwọn àǹtí Tolú ti wá bá yín, bóyá nǹkan kan ṣẹlẹ̀ láàárín àwọn àtọkọ wọn tí wọ́n jọ fà?
Ọlọ́run ò jẹ́, nítorí pé Babájídé tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọ gidi ni. Èyí ìbàbí ni mo lè pe Babájídé, torí látìgbà tí wọ́n ti ń kọ̀tara wọn títí dìsín, ìwà tí mo bá lọ́wọ́ ọkọ mi tọkọ mi dẹ̀ ṣe wù tí mo sì fi nífẹ̀ẹ́, honestly, ó fẹ́ máa yàtọ̀ sí wà tó wà lọ́wọ́ Babájídé. He's a cool, calm guy. So ọmọ mi ò fẹjọ́ sùn mí rí.
Thank you very much. Thank you, ma. Thank you, sir. Ẹ ṣeun, sir.
Ṣùgbọ́n kẹ́ tó lọ, mo fẹ́ fi yé yín dájú kó lè yé yín yéké. Babájídé, ó lọ́ọ̀bù ìyàwó ẹ̀ o. Bí ẹyin jú ni gbogbo aládẹ̀mọ̀ ní in fact both families láti mọ̀ ó lọ́ọ̀bù ìyàwó ẹ̀. So ibi tọkùnrin yín lọ yẹn, ẹ padà wọ́n lọ bẹ̀.
No, sir, ọkàn wo ò lọ síbi kankan. Àwa kàn carry out investigation bóyá from àwọn nǹkan tá a béèrè lọ́wọ́ yín, a lè rí ẹ̀rí kan tó máa tọ́ka sí.
Bẹ́ẹ̀ ni, ọ̀nà ni mo ń sọ. Èmi náà wà mọ̀ sọ tí mo sọ yẹn.
We are your friends.
Bẹ́ẹ̀ náà àtọ̀mọ́lẹ̀ sí.
Yeah, thank you very much, sir. If there is need for any other investigation, I yọjú sí sir.
Oh, sure.
Thank you very much. Mọ́mí, ẹ ṣé gan.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé o. Ẹ kú iṣẹ́.
Yes. Lady, please, please come. My dear, jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ ọmọ yẹn, ẹ má ní lára rárá o. Mo fẹ́ kó put her into his shoes. Ṣé mo pé ìyàwó ẹ̀ là wá already is disturbed, is devastated.
Thank you, sir. Ẹ ṣé ma.
You understand? Ẹ jọ̀ọ́, ọmọ dáadáa ni.
Ẹ ṣé ma.
Okay, ma. Okay, sir.
Yeah. Yeah. Wọ́n
Wọ́n bá ọ̀bọ̀ nìyẹn o. Wọ́n ní mo bá ọmọbìnrin yẹn sọ wípé kó má lọ ní ọmọ ọlọ́mọ lára o, torí àwọn ọlọ́pàá. Mo ní kó ra fi Babájídé lọ́rùn sílẹ̀ o.
Ẹ bọ́lọ́pàá ṣe wá ṣe nìyẹn. Mo máa wáyé wọ́n suspect ẹni ẹ o.
Are you telling me?
Tó bá lè gbẹ̀ngàn wọ́n á jùlẹ̀ láti lọ wọ ayé lẹ́nu mi. Wọ́n ti tán wá ẹgbẹ́ wa fẹ́ mú náà wá mú. Bẹ̀tọ́ bá tí nǹkan kan wá filẹ̀ wá filẹ̀ náà lèmi náà ṣe fún ọ lóhùn lẹ́ẹ̀kan pé love ìyàwó ẹ̀ o.
Yes, boss.
Babájídé.
Bẹ́ẹ̀ni.
Ìwọ ni?
Èmi ni. Tolú, ó ní agídí. Anyway, báàgì tí o gbé kúrò nílé ìjọ tí o kúrò nílé àti diary tó wà ní ẹ̀kọ́. Kò máa fẹ́ jẹ́wọ́ sọ́ra. Tí ó bá jẹ́wọ́, ẹ jẹ́wọ́ ẹ̀.
Not yet time. Ṣe sọ̀rọ̀. Ṣó ti ṣetán àti jẹun àbó tí ìfẹ́ jẹun? Etí ń dùn ẹ̀yìn.
Ọ̀rọ̀ mọ́mí dáàdì ó ti ń sú èmi. Ọ̀rọ̀ àwọn ọlọ́pàá yìí, investigation tó kàn ṣe yẹn, orí wa kan sí mi o.
Kí ló mean?
Látijọ́ ìyá àrójú tú anything now. Wọ́n kàn lọ rí mọ́tò ni wọ́n owó tán. Ṣé mọ́tò yẹn la fẹ́ jẹ ni?
Bọ́lọ́pàá ṣe ń ṣiṣẹ́ wọn nìyẹn. You know, they have to Get everyone, touch everything. Wọ́n débi pàpà. Tó débi tó ń béèrè pa ìwọ. Pé báwo relationship àti ẹ̀mọ́ ni ẹ má lọ bẹ̀ yẹn o. Love ìyàwó ẹ̀ jojú lọ. Wọ́n ti ẹ má lọ bẹ̀ rárá.
Àwọn tó máa rí nǹkan sọ wọn náà máa tọpinpin ibi tó yẹ kán tọpinpin. Ṣé mi lè kán máa find out èmi tí mo wá nǹkan wọ́n tó wá find out lórí ẹ̀? Ṣé mo yẹ máa ń ṣe nìyẹn?
Ìwọ ló ń sọ báyìí, Babájídé. Ṣó yẹ kó ra àwọn ọlọ́pàá jọ ẹ lójú ni? Ó yẹ kó mọ̀ pé wọ́n máa ṣe wọn bí iṣẹ́. Ó fẹ́ gbọ́, àwa tá a bí nǹkan wa gangan, suspect ni wa. Ó mọ̀ pé tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ báyìí, gbogbo àwọn tó bá rọ̀ mọ́ nǹkan yẹn, òun ni suspect lọ́dọ̀ ọlọ́pàá. Ṣùgbọ́n bí Ọlọ́run ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ń bẹ láàyè, nínú ẹni tí mo gbàgbọ́, ọmọ mi wà láyé, ó wà láàyè. Ibi tó wà ní mi ò mọ̀, ṣùgbọ́n kò kú, kò dẹ̀ ní kú, bẹ́ẹ̀ ni ò ní rùn. Ẹsẹ̀ méjèèjì Tolú tó fìrìn jáde nínú ilé, ó máa fi méjèèjì rìn padà wá sínú ilé.
Àmín.
Agbára Ọlọ́run. Mo ti sọ fún ẹ, máa jẹun, Babájídé, máa jẹun o.
Tó gbàdúrà.
Ah, mo ń gbàdúrà o. At least ó ti di ọjọ́ kẹrin sí àwọn ọjọ́ 7 tí mò ń gbà.
Good.
So 6 to 6 máa ṣe.
Àdúrà ò kí ń pọ̀ jù, òun náà ló dẹ̀ máa yanjú ohun gbogbo. So fọkànbalẹ̀, ṣó ti gbọ́? Ìyàwó ẹ̀ máa padà wálé.
Adésíré ńkọ́? Ṣé kò disturb yín jù?
Ọ̀rọ̀ ọmọ mi ń sùn, ó rẹ̀ jù lọ́wọ́.
Ẹ àwọn jí lóru. Èmi máa gbé káàkiri lóru.
Grandpa.
Tí wọ́n ti sùn tó wọ́n wọn.
Ìyá.
Ó gbọ́dọ̀ ìyá kiri. Ládàá o.
Ẹbí wọ́n ti sùn náà kí ló mọ̀.
Ẹ pẹ̀lẹ́, tọ́jú ọmọ.
Fọkànbalẹ̀, ṣe ti gbọ́? Ìyàwó ẹ̀ dé tán lágbára lọ.
Ẹ wò, ẹ guys, ẹ ṣàánú mi. Zero dey lọ.
Ẹ àlàyé ṣé ti dáa rí, a máa rí sẹ, ẹ gbàgbé, a máa rí, ẹ fọkàn balẹ̀. Ókè, ẹ gbà pàtó rí.
Trust me.
Bàbá, obìnrin tí ó bá ń wá ọmọ, àwárí ló máa ń wá nǹkan oṣù ẹ̀. Eléyìí ti dá wa lójú pa ti rí.
Ok, ẹ wò, àwọn láti ní pé ẹ gbọ́dọ̀ wà extra careful sí because àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti lọ sílé àwọn daddy ìyàwó mi, wọ́n lọ find out nípa mi ńbẹ̀, irú iṣẹ́ wo mò ń ṣe, báwo lèmi àti ìyàwó mi ṣe jẹ́ síra wa, báwo la ṣe rí síra wa kó yẹn. Bàbá rẹ̀ ti ń dọ́rọ̀ yẹn lọ́dọ̀ ọlọ́pàá, wọ́n ti ń suspect kan mi.
Ẹ kọ́ lọ sùn kẹ́ fi pílò rọrí. All right.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ṣé ń ya wèrè ni? Ó wọ́n ya.
Àmọ́ kí gbogbo eléyìí náà, kí gbogbo eléyìí? Because ẹ dàgbẹ́ ẹ mọṣẹ́ yín níṣẹ́ o, ẹ mọṣẹ́ yín níṣẹ́ bí a fi sọ pé kó transfer case lọ síbi mi kí pa àwọn tí mo mọ̀, because ó dàbí incompetence on your own side ni. This is 3 weeks, 3 good weeks ẹ fi wá ìyàwó mi tẹ́ rí ordinary èèyàn lásán. Kí ló lè tó yẹn náà? What in God's name is this? Kẹ́ bá lè rí, why now?
Mr. Jide, please calm down.
No, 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 ẹ bá ní kí calm down. Don't tell me to calm down.
No, I just have to calm you down.
Ṣé màá fúnra mi dájú màá wáyàwó mi nàbẹ́ mi ni police ẹ̀ tó máa ṣe iṣẹ́ ìjọ.
Mr. Jide.
Mr. Babajide.
Ah, leave me jàre.
Mr. Jide, listen to us first and hear us out.
Àdìgẹ́ ṣiṣẹ́ yín, ẹ sọ pé kí calm down, ẹ ṣiṣẹ́ yín.
Mr. Babajide.
Yes.
Ohun tí èmi ti invite yín fún yàtọ̀ sílé ìtẹ́nsọ yìí.
Kí tún ní ẹ kí lẹ tún rí?
I'm very sorry. Ẹ ní lè lọ sílé léni.
Kí ló ṣẹlẹ̀?
Yes. Nínú àwọn àdìwà tá à ń ṣe, àti rí àwọn ilẹ̀kùn kékeré kan tó ṣí tó ń ṣàlàyé fún wa pé ẹ mọ̀ nípa bí àwọn yìí ṣe sọnù.
Èmi?
Yes.
Èmi?
So, you're under arrest.
Arrest? Ah.
It's not going on.
Hello, Collins. Yeah, please come to my office now. Thank you.
They're treating me like a criminal already.
Yes. Stand up.
Gone?
Ẹ dìde.
Hey!
Ṣé o wà very sure pé bọ̀bọ̀ yẹn ń pretend ni? Because èmi ń wò ó pé kó má lọ jẹ́ pé kinní yẹn máa ń disturb ẹ lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Yeah, Faith. Mo ti handle irú situation báyẹn rí.
Okay.
Although 50-50 ni o. And that is also the philosophy of life. You win some, you lose some. But nǹkan tá a máa ṣe láti lè wà double sure rí, bóyá ká plant surveillance síbi tá a gbé lọ yẹn.
Great. Great. Ìyẹn dàbẹ̀. At least that way, a lè wà very sure pé bóyá ó ń pretend àbí.
Àbí nǹkan kan yẹn ń ṣe. In fact, ká tètè ṣe kíákíá because I can't even wait to get to the root of this mess.
In fact, èmi gan ti máa sọ fún yín pé ó ti fẹ́ máa sú mi because a ti waste time lórí ẹ̀, evidence kékeré ká tiẹ̀ kó gbogbo ẹ̀jọ́ kó dì kan.
Kó dòdìdì. Ọlọ́run.
Hello, èmi ni, èmi ni, èmi, Ṣíkò. Èkó. Wo, ẹ wo, wàhálà ti wà o. Ẹ wo, àwọn ọlọ́pàá ti mú mi o. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, wọ́n ti mú mi. Èmi kan mo ṣe wá bí sí mo ń dìbọn fún ọbẹ̀ ni pé orí mi ò pé bẹ́ẹ̀ mo ti ya wèrè ni. Ẹ wo, bọ̀ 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 bọ̀. Ní alẹ́ yìí, ẹ gbọ́dọ̀ gbọ́mọ ẹ kúrò ńbẹ̀. Ẹ gbé kúrò ńbẹ̀ kó má di pé wọ́n máa ka yín tó ti yẹ. Ok, dàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ wa, Ṣẹ́gun ńkọ́?
Ó wà.
Ok, ẹ jọ̀ọ́ sister mi, mo need favour yín ni and then nítorí career mi ni. Ṣe rí arábìnrin tẹ́ ń wò yìí? Yeah. Ṣùgbọ́n wàhálà kan ń ṣẹlẹ̀ láàrin àwọn àtọkọ wọn. Ó dẹ̀ ti di wípé wọ́n ń lépa ẹ̀mí ara wọn. In fact, bẹ́ẹ̀ ṣe ń rí wọn yìí. In fact, a ṣẹ̀ṣẹ̀ rescue wọn ní base àwọn kidnappers ni. Alẹ́ àná lọ́lọ́run fún wa ṣe. Àná yẹn gan ló yẹ ká ti débí. But ṣe mọ̀, iṣẹ́ tiwa gbọ́dọ̀ wà very very careful. Ló yẹ ká lọ hide wọn síbì kan kí n tó mú wọn wá sí by any time yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo ti bá àwọn náà sọ̀rọ̀ wípé ibi tí mo mú yín lọ yìí o, mi ì fẹ́ kí ìrìn yín kọjá inú compound ibẹ̀ yẹn títí a máa fi lè carry out gbogbo àwọn research wa. Mo dẹ̀ mọ̀ yí pé tí n bá ṣiṣẹ́ yìí láṣeyọrí, àǹtí mi, ó tún máa promote mi, inú ẹ̀yin náà dẹ̀ máa dùn fún nǹkan yẹn. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Well, Gori, kò sí problem. Aunty, ẹ feel at home, ilé nílé yín.
Ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé mà.
Sister Tolú, ibi tí ẹ wà yìí, ilé nílé yín. Ẹ ṣáà fọkàn yín balẹ̀, ẹ má ronú.
Ẹ ṣé gan.
Anything tẹ́ bá fẹ́, ẹ bí wọn.
Bá mi gbóúnjẹ mi o, bá mi gbóúnjẹ mi o, bá mi gbóúnjẹ mi o, bá mi gbóúnjẹ mi. Bá mi gbóúnjẹ mi.
Kí ló ń ṣe èèyàn ọmọ ìgànná? Kí ló tẹ fi ń pariwo ọmọ, kí ló tẹ fi ń sọkò bàbá yẹn?
Àwa ń ṣeré wa jẹ́jẹ́ wa ni ó wá ń lé wa.
And so ẹ̀yin ọmọ ìbàjẹ́ jẹ́jẹ́ yín lẹ́wà ó wá ń lé yín, ṣó ń ṣẹgbẹ́ yín ni wọ́n wá ń lé wa. Ṣé tí ò bá ń ṣe condition tó wà báyìí ẹ lè pe lórúkọ? Ó yá, ẹ gbọ́ báyìí, ẹ gbọ́ lẹ́yìn yẹn lọ kékeré, get out. Can you imagine? Oh, má ṣe o. Ìkúnlẹ̀ àbíyamọ, àwọn bọ̀bọ̀ ìbòye dáa tó. But come to think of it, tí bọ̀bọ̀ ìbá wà òkè tó bá tòsí ni màá gbà ọ́. Oh, sorry ẹ pẹ̀lẹ́, wàá wà òkè. Ọlọ́run á wù ẹ́, mo bá yẹ ìgbàdúrà.
Wo Akin, àní tèmi bá dàgbà tí bá náwó, màá ra mọ́tò tó pọ̀, wọ́n á máa pò ń kiri àdúgbò. Wọ́n bẹ wí ní beat.
Wos.
Má lọ ṣe bọ́gọ̀rọ̀.
Wos.
Ọmọ ti ká bọ̀dì.
Ẹ tẹ̀ lọ́ra látàárọ̀. Ẹ wo Ṣẹ́gun, ó dẹ̀ gbé dára rìn ẹ̀sọ̀ wọ́n ṣe bá jọ lọ mú lọ́dọ̀ wèrè ni. Ó dẹ̀ ń fà mọ́ra látàárọ̀.
Ló dé? Kí ló ṣẹlẹ̀? Omi lẹ gbé síwájú tẹ́ ẹ̀ mú látàárọ̀ yìí, kí ló dé? Ṣé ọ̀rọ̀ ọkùnrin náà ló wá di bí eléyìí tẹ́ wá rò látàárọ̀ tẹ́ ẹ̀ fi rí omi mu? Ọ̀rọ̀ yín máa tọ́pẹ́, ó máa jọpẹ́ lọ. Ó yẹ kẹ́ máa dúpẹ́ ni ní òrèkóòrè, time to time kẹ́ máa dúpẹ́, because ibi tó gbé yín lọ lọ́hùn yẹn, tẹ́ bá ti kú ńkọ́, ṣe máa ráyè àti máa ronú tẹ̀ ń rò yìí? Ẹ wò, nǹkan tí mo fẹ́ fún yín ni pé kẹ́ sùn láàárọ̀, kẹ́ jí, kẹ́ jẹun, kẹ́ ṣe bó ṣe wù yín nínú ilé yìí. Ìbá jẹ́ 10 months, in fact tó bá jẹ́ one year lẹ fẹ́ lò nínú ilé yìí, I'm comfortable with it. Ẹ ṣe bó ṣe wù yín. Wá wá ń bíbà, níbo ló ti ń bọ̀? Kí lè lè lọ́wọ́ yìí? O tún ti lọ kó gbogbo àwọn jàǹkárìwọ̀ tó máa ń kó kiri yẹn, o tún ti lọ kó wá. O ti sọ gbogbo inú lédi àkìtàn fún mi. Kí ló ṣẹlẹ̀? Fún mi ìwòye, jẹ́ kí n rí. Wọ́n ní lọ́jọ́. Àti Tolú, Àti Tolú, kí ló ṣẹlẹ̀?
It's my diary. Diary mi.
Mr. Jide, for the umpteenth time, I'm asking you, what do you know about the sudden disappearance of your wife?
Ọlọ́pàá, ẹ wo, mi ṣáà lè mọ̀ọ́mọ̀ gbéyàwó mi pamọ́ kí wọ́n máa ṣe gbogbo wàhálà tí mo ń ṣe, kí ni kí wọ́n bá mi wá. Mi ì mọ ibi tó wà, mi ì mọ nǹkan pa ẹ̀, ẹ̀kún fi àjẹ́ mi lásán ni. Ẹ wò ó, jẹ́ kí n máa lọ lé.
Mr. Babajide, so ẹ ṣe insist pé ẹ mọ bí àwọn ń ṣe disappear. Àwọn ọmọ ibi tí ìyàwó yìí.
Ẹ.
Ìyàwó yìí. Madam, sit down. Babájídé, Babájídé. Bó ṣe ń wo woman yẹn, ó dàbí ẹni pé kó gírí yẹn lànà kó wọnú ẹ̀. Sọ fún pé o mọ bó ṣe rìn. Tẹ́lá.
Ẹ̀yin ọlọ́pàá, ẹ ṣé gan-an. Babájídé, Babájídé. Ẹ̀yin ọlọ́pàá, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ náà máa ń sọ, ṣùgbọ́n ní tèmi, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé dáyàrí lọ́wọ́ mi. Babájídé, wo bí ṣé o rántí dáárì? Ẹ̀yin ọlọ́pàá, mo nífẹ̀ẹ́ ọkọ mi débi pé kò sí nǹkan kan tí mo fi ń pamọ́ fún ọkọ mi. Àṣé ẹ̀tàn ni ọkọ mi fi ń bá mi lò, àṣejù paramọ́lẹ̀ ni ọkọ mi. Nígbà tí ó di 26th of January. Ṣé Babájídé kọ́ ni mò ń wò yìí tó dẹ̀ dágbére ibiṣẹ́ fún mi láàárọ̀ yìí? Ọmọkùnrin ṣá. Babájídé, ọmọkùnrin dẹ̀ dágbére ibiṣẹ́ fún mi láàárọ̀ yìí. Ọlọ́run ṣàánú mi lọ́wọ́ ọmọkùnrin yìí o. Ó dà.
Okay. So tí mẹkáníìkì yẹn bá ti ṣe tán, á lè wá gbé mi later.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ o, àǹtí. Ẹ rọra ma.
Ọ̀gá. Oh, I'm sorry. I'm Mrs. Babájídé. Mr. Babájídé ọ̀gá yín ni mo bèrè. Ṣé wọ́n wà lọ́fíìsì?
Ọ̀gá wa, Babájídé. Madam, ibi báyìí ò kì í ṣe ọ́fíìsì o.
In fact, we are just renovating and it's going to be a hall.
You mean this place is a hall?
Hall ni bí, madam. Ẹ má jẹ́ káwọn 419 gbà yín o. A ṣe bẹ̀rẹ̀ sí ní renovate ní àti ẹ̀ tí bẹ̀rẹ̀ operations rárá rárá, and it's going to be a hall. Èmi ni mo dẹ̀ ní àdẹ̀ tí bẹ̀rẹ̀ operations rárá àtọ̀ débi pa fẹ́ gbàyàn. So ẹ má jẹ́ káwọn 419 gbà yín o. Ibi báyìí ò kì í ṣe ọ́fíìsì o.
It's going to be a hall.
Yeah.
All right.
Yeah, Rama.
Ẹ ṣé.
Okay.
Thank you very much. Ẹ ṣé gan.
You're welcome.
Ṣé wàá rí nígbà tí mo délé ní alẹ́ ọjọ́ yẹn, mo tún wá pe ọkọ mi. Mo ní Babájídé, ọ̀tọ̀ níbi tó sọ fún mi pé òun ti ń ṣiṣẹ́, ọ̀tọ̀ níbi tí mo ti bá ní alẹ́ ọjọ́ yẹn. For the fact that pé mo mọ̀ pé irọ́ lọkọ mi ń pa, mo tún pè é, mo sọ fún pé Babájídé, mo ti bẹ́ẹ̀ ríṣẹ́ síbi tí wọ́n ti lè fi owó kún owó oṣù ẹ ní ìlọ́po méjì. Ṣùgbọ́n ọkọ mi kọ̀ jálẹ̀, ó ní rárá o, ó ní rárá.
Ajá, hold on.
Okay.
Fẹ́ sáré dọ́dọ̀ next door neighbor.
Ọ̀rọ̀ ẹ̀ má pẹ́.
Ṣé gbogbo ẹ̀ náà ni màá rà bí màá yọ̀ ń bẹ̀ ni? Mọ́mì, ṣé kò sí? Ẹ mò ń wò bóyá ṣé kí n ra fún ẹ̀yẹn bọ̀ tí bá ń bọ̀ ni àbí tí bá dé mo ṣe máa lọ padà rà.
Gbogbo nǹkan tó bá ti wà nínú ìwé ẹ̀ òun ni kò rà. Má pẹ́ o. Èmi ni mo sáìn owó yìí náà. Owó yìí dẹ̀ wà lára owó táwọn ò lè gbà lọ́nu ilé. How come? Báwo lowó yìí ṣe wá dọ́wọ́ Babájídé? Ìyẹn ọlọ́pàá ó kù níbọn ró ní 23rd of Babájídé.
Ah. Ó sùn ni.
Mi sùn.
Kí ló dé?
It's better you sit up and let's talk.
Ṣáà lè sọ̀rọ̀ láì.
Yes.
Serious tó yẹn. Yeah. Kí ni wọ́n tún ṣẹlẹ̀? Ṣé o bí ń ṣojú yìí o bá yàn jà?
Mi ì bá yàn jà. Babájídé. Ṣó mọ̀ pé ká tó ṣe wedding, a lọ fáwọn medical test kan. Wọ́n dẹ̀ jẹ́ kó yé wa pé mo pé lóbìnrin, ìwọ náà dẹ̀ pé lọ́kùnrin. Ìdí rèé tó yẹ pé ọ̀rọ̀ Désiré tó jẹ́ ọmọ wa ó fi máa ń kan mí lóminú gbogbo ìgbà bó ṣe ń dákú tó ń dájé.
Ọ̀rọ̀ Désiré tó ń sọ yìí, ẹ̀dùn ọkàn ló jẹ́ fèmí náà. Èmi náà ń ro, ṣùgbọ́n kí ló fẹ́ bọ́ náà fà á? Máa gbàdúrà náà ni.
Àdúrà?
Bẹ́ẹ̀ ni, sọ́nà àbáyọ mi ju àdúrà lọ.
Babájídé, reason tí mo fi sọ̀rọ̀ yìí ni pé ìgbà tí ọ̀rọ̀ Désiré ń kan mí lóminú, òun ló wá jẹ́ kí n jáde. Àwọn wá find out àwọn nǹkan kan wípé Désiré ò kì í ṣọmọ wa.
Ti gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀. Kí ló find out bí Désiré ń ṣọmọ wọn báwo? Kí ni ìtumọ̀ burú ọ̀rọ̀ bẹ́ẹ̀?
Wo Jídé, eléyìí ò ń sọ̀rọ̀ Kí ni mo o ti kú lọ́rọ̀ àwàdà, mo serious gan. Ṣùgbọ́n Desire kò ń ṣe ọmọ wa.
Gbọ́dọ̀ ti rí story tí o tí ò múnádóko tó kàn sọ káàkiri bí ọmọ kan ń ṣọmọ wa. Báwo lọmọ ṣe ní ṣọmọ àti àwọn agbésílẹ̀ tó bá ti máa find out pé ọmọ wà authentic or not, ọwọ́ ẹ̀kọ́ náà máa ti bèrè ní àtobìnrin àbí lọ́rùn ṣòro ń bá mi sọ.
Rubbish. Sórí gbogbo ètò ìsọ yẹn kò bá mi lé o, because ṣé gbogbo nǹkan tó ṣe tílé fi jóná, gbogbo ẹ̀ ni mo ti mọ̀.
Kí ni kan náà?
Gbogbo plans, the deals tí wà tí doctor jọ ṣe, gbogbo ẹ̀ báyìí inú diary ló wà.
Doctor wo ló sọ?
Doctor wo? Our family doctor, of course.
Tó ti kú?
Ó kú. Àjàlá kánú ẹ̀. Wo, 24 hours ni mo fún ẹ láti fi produce ọmọ wa. Desire ń ṣọmọ wa o, mo ò dẹ̀ ní gbà. Ilé yóò ní gbèmí àti ẹ.
What nonsense ló ń sọ náà? Rubbish ló sọ yẹn.
Mo ti gbọ́.
Kí ni mo ló ti bẹ, mo ló ti àìdí àwọn olówó asúlẹ̀ tó kàn sọ rubbish sí mi.
Ok.
Àkíní tí kí ni tó ń sọ yìí náà? Kí ló sọ yìí náà? Ẹ gbà mí. Ọ̀rọ̀ wo ni tó ń sọ yìí náà? Àbí kan ṣe ṣo Tolú ni? Ẹ gbà mí.
Ọkọ mi bá mi fa wàhálà ní ìdajì ọjọ́ yẹn. Èyí ló mú mi tí mo fi wá sọ fún pé èmi náà ní gbà ipe mo fún ní 24 hours láti fi produce ọmọ tèmi gangan, or else gbogbo secret tó wà nínú diary yìí ni màá review. Ìjọ yẹn tí mo jáde ni àwọn kidnappers gbé mi, kó tó di pé Ọlọ́run lo ẹ̀yàn ọlọ́pàá láti fi rescue mi tí mo fi bára mi bí lẹ́nu.
Mr. Babajide, ẹ̀yin gan ní tìmùtìmù tó kó ẹ̀gbin dà sínú. Àbí?
Well, as it is now, ọ̀sán àti òru wọ́n ti fojú kanra wọn. So, kò sí nǹkan kan tá a fẹ́ máa sán bíbá mọ́. We'll meet in court. Every other thing will have to happen in the court.
Yes.
Ibẹ̀ láti máa pàdé next.
Madam, court of law.
Yes. Let me take him back.
Má kọrí mi dà sígbó, ọ̀nà ni mo wà, kí dùnú ayé mi máa ṣe tán. Ẹ̀bẹ̀ ni mo bẹ̀, ẹ̀nà fẹ́ lámọ̀ a ò mọ̀ bóyá ó fẹ́ ní dénú. Báyé ṣe ń lọ kò yé mi mọ́, àfi ká múra gírí. Ojú apá kò lè jójú ara ò, gbogbo alámọ̀. Etí aṣọ kò ní dọ́gba mọ́ tó bá ti fàya. Ìdùnnú òwúrọ̀ mi mo bẹ̀bẹ̀ kó bá mi dọ̀sán, tọ̀sán tó ń pa mí.